Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Olúwa Ọlọ́run ọlọ́pọ̀, Ọlọ́run àjíǹde, a wá láti wá sin bàbá wa. Gbogbo nǹkan tá a rí lójú ọ̀nà títí wá ní wákàtí yìí, ó fi yé wa pé ẹni rere ni. Àti tún súre fáwọn ọmọ iṣẹ́ bàbá wọn ló máa súre fún wọn. Olúwa Ọlọ́run alágbára, ẹ̀mí yàn kú o. Láti Èkó, láti Monday, Tuesday, Wednesday, gbogbo àwọn tó fi àsìkò wọn sílẹ̀ láti bá wa sin bàbá, Ọlọ́run ọ̀gá ògo àfikún jìnnà lé yín.
Àmín.
Àfi church náà lé ọlọ́wọ́, the parish before you. Gbogbo àwọn èèyàn tó ṣe àárẹ̀ nínú ìjọ náà, Ọlọ́run alágbára, bá mi wò wọ́n sàn. A bínú nítorí pé tí a bá dọmọdé àtúndì àgbà. Àwọn àgbà nínú ìjọ náà, Ọlọ́run má jẹ́ kán fojú rókò wa, má jẹ́ kán fojú rókò àwọn ọmọ wọn. Bàbá ti lọ, ó ti yẹ, ilé ló lọ. Bàbá wo iṣẹ́ ẹ̀ láti inú báńkì títí wá nínú church, gbogbo ibi tó ti lè rólè ìjà ló gbà kọjá, ṣùgbọ́n wọn ayé ò wọ́ lójú, ẹ̀rín ní ṣáá. Gbogbo fọ́tò ẹ̀ ṣe ló ń rẹ́rìn-ín. Is full of life, is full of joy, is full of happiness. Then the most important thing is that bring me back home, as stated in the book of Psalm, Genesis 50 verse 25. Only I know one day the Lord will free you. And when you get back to Jordan, when you are going to Canaan, remove my bone and carry it along. Going back home is very, very necessary. Baba arranged the whole thing after his birthday, and everything was perfect. As we be leaving here, going back to Lagos, the Lord will grant us the same joy. God is good, the grandchildren, everybody that has anything to do with Baba Oyegbami that is mourning now, the Lord will console us. The Almighty God will console us. The Olórí Ẹbí is before you because you give him the power to arrange this, and the church organizing committee, you will not mourn again. You will not mourn again. Calamity will not strike the church. Then our father who left America and come down, we delay our own flight so that we should receive him. Ọ̀rẹ́ ni wọ́n láti bẹ̀rẹ̀ títí di wákàtí yìí. Bàbá ọmọ, nǹkan tẹ́ máa fi tọ́ wa kò ní bọ́ lọ́wọ́ yín. Ọ̀pá àṣẹ tó máa fi control wa àní yarí mọ́ ẹ o. We will not be rude to you because you said that we should knock at the door, the door will be open. All the people that are sick monetarily that are here today, Father, come and fill our pots. Come and fill our pots. And all the disabled one amongst us, Father, come and heal their wounds. As we are living here, progressing on the program, the Lord will go with us. See us through. We will not beg. We will not borrow. Calamity will not struck us. The president is before you. Because the country is fine, that's why we can have this program. Father, bless the Aso Rock. Bless the president. Even the zeal to do the work. Now they have passed vote of confidence on him. Give him the job to do. In Jesus' name we pray.
Ẹ jẹ́ ká jókòó. Nígbà tí a ó kọ orin kẹta tí Superior Evangelist Mọ́yìwá ó jókòó pẹ̀lú kalẹ̀, CCC Central Choir, Kwara State.
Àlàyé ló lè yí padà. Mi ò bú yín o, ẹ má bínú o. Bó ṣe rí lọ́kàn mi ti sọ. Téèyàn bá wá bá mi gbà mí máa ní ọ̀rọ̀ tó dálẹ̀ yìí mi ò gbádùn o. Tí n bá máa dá ẹ lóhùn òní láìkí ẹ̀. Ó ṣe máa mú lọ sọ́dọ̀ ẹlòmíì. Mánísà ẹ sọ fún mi kò torí ẹ̀ ti bàjẹ́. Tí tó bá ń ṣerú eléyìí ẹ̀gbọ́n ẹ̀ ṣe máa fẹ́. O kọ́ oúnjẹ fún ìyàwó, o wá ń pè wọ́n lọ́dọ̀ olùṣọ́-àgùntàn. O kò yẹ kó jọ oúnjẹ yẹn tó náà kó wá rìpọ́ọ̀tù ẹ̀. Gbogbo wàhálà tó ṣe láti fi sọ oúnjẹ ẹ̀ wá kọ̀. Tí mo ló wà bá pè é tó oúnjẹ. Ìyàwó ò tọ́ sínú wọ̀nyí. Má tún bẹ̀rẹ̀ parí ẹ̀. Má bínú sá. To round it up sá. Mo bẹ̀ gbogbo àwa youth pátápátá.
Ẹ jẹ́ ká débi tó máa ti gbé bàbá sínú rẹ̀ lọ́la. Ìkan nínú àwọn bàbá ṣì máa jẹ chairman àti senator nílùú yìí o. Hallelujah. Ẹ nígbà tí bàbá bá ti wọlé lọ́la, wọ́n máa pín Ọ̀yọ́ sí mẹ́rin. Ibi yìí máa jẹ́ state headquarter. Because bàbá ti múre wọlé lẹ́ni o, ẹ̀yin tó wá láti Ògbómọ̀ṣọ́.
Èrè rẹ̀ ń bẹ níbẹ̀.
Ọjọ́ ayọ̀.
Ọjọ́ ayọ̀ náà ti dé.
Olùgbàlà o.
Olùgbàlà wa.
Ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ọkọ̀ tó tẹ̀dó sínú rẹ̀. Kalẹ̀ sí orí òkun, ó tẹ̀dó sórí àwọn ìṣàn omi. Yóò gun orí òkè Olúwa lọ, tí òkè mímọ́ Ọlọ́run gbà láyé. Tó wọ́n mọ́, tó ní àfikún tí ó gbọ́ sí asán, tí ó ti búra ẹ̀tàn. Wọ̀nyí náà tí ò rí ìgbìmọ̀ àgbà tó dúró lọ́lọ́run ìgbàlà wa. Èyí ni ìdílé tí ń ṣe àfẹ́rí yín. Ìdílé tí ń ṣe àfẹ́rí àwọn ìdílé tí ń ṣe àfẹ́rí yín. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run Celestial. Lórí sókè yín nà fẹ́ lórí sókè ẹ̀kọ́ ayé kí ọkọ̀ ògo Jésù Kristi tó wọnú ilé yìí wá. Kí ó yà sí mímọ́, tó wọnú ẹbí yìí wá. Tó yà sí mímọ́. Àpáta ilé ayérayé. Kó di odi àkóṣẹ́gun ní ìdílé yìí ká. Orúkọ kó má bẹ̀ wọ́n wò. Tá lọ́bọ̀ ògo yìí. Olúwa tí ó lé, tí ó ní agbára, tí ó ní agbára, tó ní ipá ní ogun. Ẹ̀gbẹ́ orísun kan ní ìdágbé sókè ẹ̀lẹ́kùn ayérayé. Ó ní ọba ògo Jehovah, Jehovah, Jehovah. Wá kó ṣíjìbò yín, ní ìjáde kó ṣíjìbò yín, ní ìwọlé kó ṣíjìbò yín, lójú kó ṣíjìbò yín, kí ẹ lékè, kí ẹ borí, kí ẹ tayọ, kí ẹ yege. Tá lọ́ba ògo yìí? Olú Ọlọ́run ọmọ ogun, olú ọba náà. Lóhùn ẹ̀gbọ́n sí òkè. Àjàrà Ọlọ́run nìyí, àjàrà òtítọ́, àjàrà òdodo. Ẹran burúkú kan kó má wọnú àjàrà yìí. Gbogbo ipa Sátánì, ọ̀run kó parun. Gbogbo ìpinnu ọ̀tá, ọ̀run kó jó níná. In the mighty.